Bó bá ṣe jẹ́.
Kí láá tí wàá ṣèyí sí? Wọ́n tún jíìyàn méjì gbé lọ ní Kwara. Ilẹ̀ Tápà nípínlẹ̀ Kwara làwọn jàǹdùkú agbẹnigbowó tó ń fòòró àwọn èèyàn ìpínlẹ̀ náà ti tún pitú mi-ín lópin ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n lọ́ọ́ gbé èèyàn méjì nílùú Mamba tó wà níjọba ìbílẹ̀ Patigi nípínlẹ̀ Kwara. Alẹ́ ọjọ́ Etí Friday, ọjọ́ 18 oṣù kọkànlá yìí tọwọ́ ti pa tẹ́sẹ̀ sì ti pa ni wọ́n dìhámọ́ra ogun wọ̀lú náà nígbà tí gbogbo èèyàn ti sùn. Òwúyẹ́ kan láàrin ìlú náà tó forúkọ bo ara ẹ̀ láṣìírí nítorí ààbò ara ẹ̀ sọ pé takotako làwọn bẹ̀rẹ̀ sí í gbọ́rọ̀ ìbọn ní nǹkan bíi aago 11 alẹ́. Níṣẹ́ ni gbogbo èèyàn sì ń sá kàbàkàbà láti sá àsálà fún ẹ̀mí wọn. Ó ṣàlàyé báyìí pé ọ̀nà Orogun ni wọ́n bá wọlé, ìlú Mamba ni wọ́n sì mórí lé sòòsé. Kò sí ìdíwọ́ kankan tí wọ́n fi parí iṣẹ́ láabi tí wọ́n bá wá tán, tí wọ́n sì jí àwọn èèyàn méjì lọ. Látìgbà náà làwọn èèyàn yìí ti wà nínú hílàhílo. Ohun tó dájú ni pé èèyàn méjì ni wọ́n jí gbé lọ, ṣùgbọ́n wọn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ bóyá ọkùnrin làwọn tí wọ́n jí gbé ní tàbóbìnrin. Bẹ́ẹ̀ la tí ì morúkọ wọn. Àwọn ajínigbé pàápàá kò sì tí ì ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé yìí títí dàsìkò tá à ń ṣe àkójọ ìròyìn yìí. Ẹ ó rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún yìí làwọn èèyàn ìlú Lílé níjọba ìbílẹ̀ Patigi yìí kan náà figbe bọnu pé kíjọba gba àwọn nígbà táwọn afẹ̀míṣòfò tí wọ́n pọ̀ rẹ́rẹ́ gun ọ̀kadà tó lé ní 40 wọ ìlú náà, ṣùgbọ́n tí wọn ò mọbi pàtó tí wọ́n wọlé sí ní àyíká náà. Wọ́n lóríṣìíríṣìí nǹkan ìjà ogun làwọn jàǹdùkú yìí dì mọ́ra kìtìkìtì, bíi èèyàn méjì mẹ́ta ló sì wà lórí ọ̀kadà kọ̀ọ̀kan. Ọ̀kadà tí wọ́n gùn kọjá sì lé ní 40 dáadáa. Ẹnìkan láti ìlú Lílé tó sọ̀rọ̀ yìí di mímọ̀ sọ pé àwọn aráàlú alámúlétì àwọn ni wọ́n kọ́kọ́ ta àwọn lólobó nígbà tí wọ́n rí i pé ọ̀nà ìlú àwọn ni wọ́n dojúkọ. Bó sì tilẹ̀ jẹ́ pé wọn ò yìnbọn tàbí fa wàhálà kankan ní gbogbo àsìkò tí wọ́n ń la ìlú náà kọjá lọ, kò sẹ́ni tó mọ agbègbè tí wọ́n pàgọ́ sí ládùúgbò náà. Wọn ò mọ èrò ọkàn wọn sáwọn èèyàn yìí, bẹ́ẹ̀ ni wọn ò lè sọ ìgbà tí wọ́n ó bẹ̀rẹ̀ ìkọlù sí wọn.